Ìwádìí ni ó ṣe àfihàn wípé bí kò ṣe sí àwọn tòmátì lórí igbá ní ọjà tí owó àwọn tó sì wà sì lọ sókè gegere ni kò ṣẹ̀yìn ìṣẹ̀lẹ̀ kòkòrò tí ó ń bá àwọn tòmátì tí wọ́n gbìn fínra. Àbẹ̀wò tí ikọ̀ ìròyìn iléeṣẹ́ wa ṣe sí àwọn ọjà ló ṣàlàyé pé owó tòmátì pàápàá àti àwọn ata ni ó ti lọ sókè báyìí, tí àwọn oníbàárà sì ń wá àwọn ọ̀nà mìíràn bíi kí wọ́n máa ra tòmátì alágolo àti eléyìí tó wà nínú ọ̀rá. Bẹ́ẹ̀ ni àwọn kan ń lo kùkúmbà àti watermelon láti se oúnjẹ wọn. Ipa tí èyí ń kó lórí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ni gbogbo ènìyàn mọ̀ lára, tí àwọn èèyàn sì ṣàlàyé pé ó yẹ kí a túbọ̀ gbé ìgbésẹ̀ kánkán báyìí láti rí i pé nǹkan ṣẹnure láìpẹ́ jọjọ. Ní inú ìgbésẹ̀ láti mú kí a borí ìṣòro yìí ní iléèwé gíga ti ẹ̀kọ́ṣẹ́ ọ̀gbìn ti FUNAAB tó wà lábẹ́òkúta ṣe bẹ̀rẹ̀ gbíngbin sáré oko ńlá méjì pẹ̀lú àwọn tòmátì báyìí. Àwọn tòmátì yìí ni wọ́n gbìn sí àwọn ilẹ̀ bíi 600, ìyẹn tí àwọn akẹ́kọ̀ọ́ tó wà lẹ́ka ti ìkẹ́kọ̀ọ́ iṣẹ́ ọ̀gbìn ṣe, ṣùgbọ́n ní báyìí wọ́n ti tún wọn gbìn sí àwọn ibi tí ààyè ti gbà wọ́n, tí ó sì fẹ́rẹ̀ẹ́ tó 60,000 báyìí. Ilé ẹ̀kọ́ gíga FUNAAB ṣàlàyé pé pẹ̀lú àjọṣepọ̀ tó gbómọ́nà, ètò tí ń wà nílẹ̀ báyìí láti mú àmúgbòòrò dé bá gbíngbin àwọn tòmátì, pàápàá láti lọ sí ẹ̀ka gbíngbin ata, àti kí wọ́n sì wá àwọn tòmátì tó ṣe àǹfààní tí yóò sì tún ṣe é wò lójú sí i kí wọ́n máa gbìn láti lè mú kí oúnjẹ yìí pọ̀ jáǹtìrẹrẹ fún àwọn èèyàn àti láti kojú ọ̀wọ́ngógó àti àìsí lórí igbá tí tòmátì máa ń ní lọ́jọ́ iwájú. Yẹmí Dálẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.